Kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ẹ̀kọ́ téèyàn bá gbọ́ káàkiri káàkiri ló múyàn dàgbàsókè nípa ti ẹ̀mí o. Nǹkan tó múyàn dàgbàsókè nípa ti ẹ̀mí ni pé ẹsẹ̀ èèyàn rinlẹ̀ lórí èyí téèyàn ti gbọ́ yẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Kí n tó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní, nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ìyẹn ni pé bá a ṣe ń ṣe ní ojoojúmọ́ tó jẹ́ pé a máa ṣẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ báyìí. Mo sọ fún èèyàn kan, ẹni yẹn wá sọ nǹkan kan fún mi torí mo rántí lónìí kí n tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Ó ní pé ṣó lè máa ṣe ẹ̀kọ́ Bíbélì yìí lójoojúmọ́? Àmú ní tọ́lọ́mbà bọ́lọ́mbà ṣe ń ràn wá lọ́wọ́, a máa ṣe lójoojúmọ́. Ó ní ìdí ẹ̀ tó jẹ́ kó ń béèrè lọ́wọ́ mi ni pé ó ní pé láti máa kọ́ ẹ̀kọ́ Bíbélì lójoojúmọ́, ó nígbà tó bá yá ò ní rí nǹkan sọ mọ́. Ó ní nǹkan tó o ti sọ yẹn wà tó wá máa tún sọ, yóò sì máa dàbí ìyá pé nǹkan táwọn èèyàn ti gbọ́ tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹni yẹn sọ nǹkan yẹn, nǹkan tó wá sọ́kàn mi ni pé ọ̀pọ̀lọpọ̀ wa bí ìrònú wa ṣe rí náà nìyẹn. Ṣé ẹ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé mọ̀ díẹ̀ ò ní pé nǹkan tá à ń gbọ́ látọjọ́ yìí, tá a ti gbọ́ láti bẹ̀rẹ̀, kò yẹ kó sú wa láti gbọ́. Nǹkan tó ṣe máa ń fà á nìyẹn tó fi jẹ́ wípé àwọn oníwàásù míì náà wọ́n máa ń wò wípé àwọn wà lábẹ́ ìrètí pé káwọn ó sọ nǹkan tuntun, káwọn ó sọ̀rọ̀ tuntun, káwọn ó sọ nǹkan míì, káwọn tún sọ nǹkan táwọn èèyàn ò tí ì gbọ́ rí. Nípa bẹ́ẹ̀ wọ́n á lọ máa ṣe àwọn àgbélẹ̀rọ àwọn ẹ̀kọ́ kan tàbí òmíràn láti lè sáàsọ àwọn nǹkan tó dàbí ìjìnlẹ̀, tó dàbí nǹkan táwọn èèyàn ò gbọ́ rí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Rárá o. Ẹni tó bá jẹ́ oníwàásù tó ń gbọ́ mi, ẹ jẹ́ ká mọ̀ yẹn lọ́kàn wípé bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ ni pé a ó sọ nǹkan tá a ti gbọ́ láti bẹ̀rẹ̀, a ó tún wá tún sọ, a ó tún wá tẹ̀síwájú láti máa sọ. Kí ni ìdí ẹ̀ tó jẹ́ kí n máa sọ eléyìí lénìí? Ó ní ibi tá a fẹ́ kà. Ẹ jẹ́ á wo ibi tá a fẹ́ kà. Jésù Kristi mẹ́nu bà nǹkan kan. Ó ní nínú ìwé Jòhánù orí kẹjọ, Jòhánù orí kẹjọ orí ẹsẹ̀ 31 sí 32. Ó ní pé nítorí náà Jésù wí fún àwọn Júù tí ó ti gbà á gbọ́ pé bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin ó jẹ́ ọmọ ẹ̀yìn mi ní tòótọ́, ẹ̀yin ó sì mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ẹ rí i pé ẹsẹ̀ méjì tí a gbé yẹ̀wò yìí, a lè pín ẹsẹ̀ yẹn sí oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ bí wọ́n ṣe ṣẹlẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì, a lè pín sí different tenses. Ẹ mọ̀ pé nínú èdè Gẹ̀ẹ́sì, present tense wà, past tense wà, future tense wà, continuous tense wà. Oríṣiríṣi àwọn nǹkan báyẹn ló wà nínú èdè Gẹ̀ẹ́sì. A rí irú ẹ̀ náà nínú ẹsẹ̀ méjì tá n ká yìí. Tá a bá sì ṣe àtúpalẹ̀ ẹ̀ lọ́nà yẹn, nǹkan tí mò ń gbìyànjú láti sọ yóò ráàyè farahàn sí wa. Ẹ ó rí i pé tẹ́ bá wo inú ẹsẹ̀ méjì yẹn, ó ní nítorí náà Jésù wí fún àwọn tí ó ti gbà á gbọ́. Àwọn tí ó ti gbà á gbọ́, ìyẹn ni pé ìgbàgbọ́ wọn nǹkan tó ti ṣẹlẹ̀ ni wọ́n ti gbàgbọ́ nínú rẹ̀ gẹ́gẹ́ bí Olúwa pé ìwọ ni Mèsáyà o, ò ì ṣe èèyàn lásán, ò ì ṣe wòlíì kan tá a kàn rán wá, ìwọ ni ọmọ Ọlọ́run. Wọ́n ti gbà á gbọ́ bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe gbà á gbọ́ lónìí. Ṣùgbọ́n nínú ẹsẹ̀ yìí, a rí wípé ìyàtọ̀ wà nínú pé èèyàn gbà á gbọ́ àti pé èèyàn jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀. Ìyẹn ni pé ìyàtọ̀ wà nínú believer àti disciple. Ṣé ẹ mọ̀ pé believer ó gbàgbọ́ nínú Jésù Kristi bí a ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí náà nísìnyí, ẹni tó bá jẹ́ believer, tó yẹ kí believer nìkan ni, ó gbàgbọ́, inú ẹ̀ dùn pé ah, ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ dáadáa ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ọmọ ẹ̀yìn iṣẹ́ ìránṣẹ́ yìí, òun ò ní ṣe báyẹn o. Yóò tẹ̀síwájú láti lọ máa ṣe ìwádìí sí i, yóò tẹ̀lé àwọn ọ̀rọ̀ tá a máa ń sọ. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, yóò ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kọ́, yóò máa tẹ̀lé wọn, yóò darapọ̀ mọ́ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yẹn la lè pè ní ọmọ ẹ̀yìn wa.
A sọ pé téèyàn ò bá ṣe bẹ́ẹ̀, èèyàn ń sọmọ ẹ̀yìn Jésù o, ṣùgbọ́n èèyàn ń ṣe alátẹ̀lé tàbí ọmọ ẹ̀yìn iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo lò yẹn láti fẹ́ fi ṣàlàyé nǹkan tó túmọ̀ sí láti jẹ́ ọmọ lẹ́yìn Jésù ni, yàtọ̀ sí pé èèyàn gbàgbọ́ nínú ẹ̀. Ipò tí ọ̀pọ̀lọpọ̀ wà ó ní pé wọ́n gbàgbọ́ nínú Jésù Kristi. Ṣó gbàgbọ́ pé Jésù lolúwa? Bẹ́ẹ̀ ni. Ṣó máa ń lọ sílé ìjọsìn? Bẹ́ẹ̀ ni. Ṣó darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run? Bẹ́ẹ̀ ni. Ṣó máa ń kópa nínú àwọn nǹkan tí wọ́n ń ṣe nínú ìjọ Ọlọ́run? Bẹ́ẹ̀ ni. Ẹ wá wo nǹkan tí Jésù sọ ní báyìí. Jésù ní wípé bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi. Jésù á ń sọ nípa nǹkan tí ó ní í ṣe, nǹkan tí èèyàn ó ṣe tí ó fi lè tọ́ka sí èèyàn wípé ìwọ ń tiẹ̀ o, ò kì í ṣe ẹni tó gbàgbọ́ nìkan, ọmọlẹ́yìn mi ni ìwọ ṣe. Ó ní pé bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, nígbà náà ni ẹ̀yin jẹ́ ọmọlẹ́yìn mi ní tòótọ́. Ìyẹn ni pé nǹkan tó sọ pé kí wọ́n ó ṣe tí ó sọ wọ́n di ọmọlẹ́yìn láti ipò onígbàgbọ́ lásán tí wọ́n wà, tí ó sọ wọ́n di ọmọlẹ́yìn ni pé wọ́n ó dúró nínú ọ̀rọ̀ rẹ̀. Kí wàá ní nǹkan tó fi ṣáájú? Kí ni nǹkan tó jẹ́ bí future tense, nǹkan tó sì ń bọ̀ ṣáájú tí wọ́n bá dúró nínú ọ̀rọ̀ rẹ̀? Kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ sí wọn? Ìyẹn ló wà nínú ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ẹ ó sì mọ òtítọ́. Sẹ́rí nǹkan tí Jésù Kristi ń sọ ń bí báyìí, ó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè nínú Kristi. Ìyẹn ni pé téèyàn bá gba Kristi, téèyàn ti mọ̀ lólúwa, kì í ṣe bẹ́ẹ̀ ní ìrìn àjò parí sí. Ìbẹ̀rẹ̀ ìrìn àjò nìyẹn. Ìbẹ̀rẹ̀ ìrìn àjò ó ní wípé a gba Kristi sínú ayé wa, ṣùgbọ́n ó retí wípé a ó máa tẹ̀síwájú nínú ìrìn àjò yẹn. Ẹ rí i pé bí Jésù Kristi bó ṣe ṣàpèjúwe kéèyàn di onígbàgbọ́, ó yẹ kó fìyẹn hàn wá. Bóun Jésù Kristi ṣe ṣàlàyé rẹ̀ nínú ìwé Jòhánù orí 3, ó ní pé bí ìbá ṣe pé a bá tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Nítorí náà Jésù Kristi pé kéèyàn di onígbàgbọ́ nínú rẹ̀, ó fi wé pé bí ìgbà pé wọ́n bá bí ènìyàn sínú ayé yìí, bí ìgbà tí wọ́n bá bí ọmọ tuntun, tí wọ́n bá bí ọmọ tuntun, tó yẹ pé àwa la bí ọmọ tuntun, kí ni nǹkan tá a máa retí? A máa retí pé ọmọ yẹn ó bẹ̀rẹ̀ sí í dàgbàsókè. Nínú ìdàgbàsókè sì lélẹ̀, oríṣiríṣi ìkóríta ló wà. Ìgbà kan wà tó jẹ́ pé ọmọ yẹn yóò bẹ̀rẹ̀ sí ọrùn rẹ̀ ó dúró. Ìgbà míì wà, ìgbà kan wà tó jẹ́ pé yóò lè jókòó. Ìgbà kan wà tó jẹ́ pé a retí pé ó yẹ kó lè ràkòrò. Ìgbà kan wà tó jẹ́ pé a retí pé ó yẹ kó ọmọ yẹn ti máa dìde, ó yẹ kó ti máa rìn, ó yẹ kó ti máa sáré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ìkóríta tí wọ́n ń pè ní milestones nínú èdè Gẹ̀ẹ́sì ni a ó máa retí wípé ọmọ yẹn ó dé. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé àwọn ìkóríta kan wà tó yẹ kó ti dé tí ò débẹ̀, ẹ rí i pé inú wa ò ní dùn. A máa wò ó, ìrònú ó bá wa wípé irú ọmọ wo leléyìí báyìí nísìnyí o, bóyá ọmọ yìí bóyá rẹ̀ ò yá ni o, bóyá nǹkan kan wà tó yẹ kó ti ṣe ẹ̀ kò tíì ṣe, ṣé ká lọ sọ́dọ̀ dókítà ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe àníyàn lórí rẹ̀ nítorí pé àwọn nǹkan kan wà tó yẹ kó máa ṣe tí ò tíì ṣe. Ǹjẹ́ mọ̀ wípé bẹ́ẹ̀ náà lọ́lọ́run ṣe máa ń wò wá? Irú ojú tọ́lọ́run fi ń wò wá náà nìyẹn àwa tá a bá ti di ọmọ rẹ̀. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ nínú ìwé Hébérù orí 5 ni, ó ní pé àkókò tó yẹ kí ẹ̀yin kí ó ti di olùkọ́ni. Ó ń bá àwọn ará Hébérù wí tó jẹ́ wípé wọn ò máa dàgbàsókè nípa ti ẹ̀mí. Ó ń sọ wípé àkókò wà tó yẹ pé ó yẹ kí ẹ̀yin ó ti di olùkọ́ni, ẹ sì wà ní ipò ẹni tí à ń kọ́. Ìyẹn ni wípé Ọlọ́run ń wo àkókò, ó ń wò ó mọ́ wa lára wípé ó ti gba Kristi látọjọ́ yìí, ó ti mọ Kristi láti ọdún gbọ̀ngàn tó sọ pé ó ti mọ Kristi. Báwo ni ìdàgbàsókè rẹ ṣe rí? Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn kòríta kan wà nínú ìdàgbàsókè nípa ti ẹ̀mí tó yẹ kó o ti dé, ṣùgbọ́n tó yẹ pé òde ó jẹ́ bí ara àrá nípa ti ẹ̀mí. Kí ni díẹ̀? Ò ní nǹkan tí Jésù ń sọ yìí o. Jésù sọ wípé bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi. Kí ni ìtumọ̀ bí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi? Ṣé mọ̀ pé láti jẹ́ pé wọ́n gbàgbọ́, àwọn tó gbàgbọ́ nínú rẹ̀, nǹkan kan wà tí wọ́n gbàgbọ́, àbí? Kí ni nǹkan tí wọ́n gbàgbọ́? Wọ́n gbàgbọ́ wípé Jésù lolúwa, àbí? Wọ́n gbàgbọ́ pé òun ni Mèsáyà. Wọ́n gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Ó wá sọ wípé ọ̀rọ̀ tẹ́ ẹ gbàgbọ́ yẹn, tẹ́ ẹ bá dúró nínú rẹ̀, ìgbà yẹn ni ẹ ó ṣe kí ni ò lẹ́ ó di ọmọ ẹ̀yìn mi. Ìgbà yẹn lẹ́wà ní àǹfààní láti mọ òtítọ́. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi sọ wípé nǹkan tá a bá gbọ́ Àìjẹ́ kó sú wa. Ẹlòmíín wà tó yẹ pé ní ìsìn onígbàgbọ́ ni o, ṣùgbọ́n tá a bá ti ń sọ̀rọ̀ nípa wípé béèyàn ṣe ń gba Kristi sínú ayé ẹ̀, bí Jésù Kristi ṣe kú fún wa, àwọn iṣẹ́ ìràpadà tí Jésù Kristi wá ṣe, pàtàkì àjíǹde Kristi, oríṣiríṣi àwọn nǹkan báyẹn yóò sú ni, tó jẹ́ pé àwọn nǹkan míì ló fẹ́ máa gbọ́. Bó ni a sọ pé bó nìyẹn ṣe lè mú lọ síwájú wá sínú ayé wa, bó nìyẹn ṣe lè mú ìgbéga wá sí mi síwájú mi. Ẹ mọ nǹkan tí mo nílò báyìí ní ìsìn ni, ṣé ẹ gbogbo ẹ mo pẹ̀lú gbogbo nǹkan tí mo nílò nínú ayé mi yìí, ṣé ọ̀rọ̀ pé Jésù Kristi kú fún wa, Jésù Kristi kú fún wa náà la máa gbọ́ ní gbogbo ìgbà? Nǹkan tí Jésù ń sọ ni pé ó ní pé tí ẹ̀yin bá dúró nínú ọ̀rọ̀ mi, kò sọ pé tí ẹ̀yin bá gbọ́ ọ̀rọ̀ mìíràn, tẹ́ ẹ bá gbọ́ àwọn àkórí ẹ̀kọ́ mìíràn, kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ẹ̀kọ́ téèyàn bá gbọ́ káàkiri káàkiri ló mú yàn dàgbàsókè nípa ti ẹ̀mí o. Nǹkan tó mú yàn dàgbàsókè nípa ti ẹ̀mí ni pé ẹsẹ̀ èèyàn rinlẹ̀ lórí èyí téèyàn ti gbọ́ yẹn, èyí téèyàn ti gbọ́ láti bẹ̀rẹ̀, ọ̀rọ̀ téèyàn ti gbọ́ láti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ wo ìwé Kólósè orí 2 ẹsẹ̀ 6, ẹ jẹ́ àwọn nǹkan tó sọ fún wa. Ó ní pé nítorí náà bí ẹ̀yin ti gba Kristi Jésù Olúwa, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin máa rìn nínú rẹ̀. Bó ló ṣe sọ pé ká máa rìn nínú Kristi? Bí a ṣe gbà á. Ìyẹn ni pé òye bá a ṣe gbà á, bó bá ṣe yé wa tó, yóò jẹyọ nínú bá a sì máa bá rìn. Nítorí náà, ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ Ọlọ́run, wọ́n mọ̀ pé nǹkan tí ó máa ń wá sọ́kàn wa gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ni pé ṣe rí ọ̀rọ̀ nípa bí èèyàn ṣe ń gba Kristi, ọ̀rọ̀ nípa bí ènìyàn ṣe ń bí nǹkan tí ìrere túmọ̀ sí, ọ̀rọ̀ nípa àjíǹde Kristi. Ṣe rí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ẹ lọ máa kọ́ wọn ní membership class. Àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ dé, ẹ máa kọ́ wọn discipleship class, membership class, àwọn yẹn wà fún. Ṣùgbọ́n tẹ́ bá wá dé ní ìjọ gan, ẹ wàá rí i pé nǹkan tí wọ́n ń wàásù kò ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro. Wọn ò mọ̀ pé nǹkan táwọn lọ fi sí membership class yẹn gangan, òun gangan ni ọ̀rọ̀ tó yè kooro, òun gangan ni nǹkan tó mú ìdàgbàsókè nu Kristi wá. Nítorí pé nǹkan tó mú ìdàgbàsókè nu Kristi wá, nǹkan téèyàn ti gbọ́ ni. Ẹlòmíà sọ pé sẹ́mi pé àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ìpìlẹ̀ ọ̀rọ̀ ni, àwọn bígbà téèyàn bá ń mu wàrà ti ẹ̀mí ni. Ṣùgbọ́n àwọn àkórí ẹ̀kọ́ kan wà tó yẹ pé ẹran ni wọ́n jẹ́, wọn ìṣe wàrà. Ṣé ẹ rí nǹkan tí ẹran nínú ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́, kì í ṣe pé torí pé ó jẹ́ àkórí ẹ̀kọ́ mi. Bí èyí tá a gbọ́ láti ìbẹ̀rẹ̀ yẹn bó bá ṣe yé wa tó ni a fi ń kúrò nínú wàrà tá à ń lọ jẹ ẹran nípa ti ẹ̀mí. Kì í ṣe pé torí pé a ti bẹ̀rẹ̀ sí sọ nǹkan míì. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ nínú ẹ̀kọ́ yìí ò ní pé nǹkan tó lè mú wa dàgbàsókè ó ní ọ̀rọ̀ Ọlọ́run tí a ti gbọ́ láti ìbẹ̀rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la alágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750.